Ọ̀wá ilé ìyàndá ẹlẹ́wù ẹ̀tù àbòkò lẹ́sí àkínmárin o.
Ikú bàbá yẹyẹ aláṣẹ èké òrìṣà.
Àrẹ̀mọ Adéròmú.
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 Ẹ Ọ̀yọ́ la wà yìí o, níbi tá a ti wá ṣeré oníṣe tá a pe àkọlé rẹ̀ ní Àrẹ̀mọ Adéròmú.
Fún bàbá wa aláyélúwà, ikú bàbá yèyé Abímbọ́lá Akeem
Ọ̀wọ́adé ẹlẹ́wù ẹ̀tù àkọ́kọ́.
Fún ayẹyẹ ìgbàdé ọba wa.
Nínú Àjàyí Crowther University bẹ̀rẹ̀ láti fẹ́ ṣe.
Agogo 5 ní Arts Theatre, Àjàyí Crowther University.
Florence Ajímọ̀bí Hall, ẹ mọ̀ bọ̀ ńbẹ̀.
Kẹ́ wá wo ìjìnlẹ̀ stage play tá a fẹ́ ṣe fún bàbá wa.
Kábíyèsí o, aláṣẹ kejì òrìṣà.
Kábíyèsí, ikú bàbá yèyé.
Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
Ẹ̀yin tẹ́ fẹ́ bá wa kẹ́yẹ fọba, tẹ́ fẹ́ bá wa ṣe àjọyọ̀ tọba, ẹ à ń fi àkókò yìí pè yín.
Pẹ̀lú àwọn àgbààgbà òṣèré pàtàkì pàtàkì tí ẹ máa ń wò nínú fíìmù Yorùbá, ẹ wá wò wọ́n live ní ojúkojú.
Ní on the 1st of April.
Ọjọ́ 4 oṣù kẹrin.
Ìyẹn ọjọ́ Friday la máa ṣe.
Ẹ ṣeun, ẹ pàdé wa níbẹ̀.
Lọ́la, ẹ má ṣaláì wá o.
Nítorí pé ẹnìkan ò ní tàn láyé kó má ní tàn, ẹni tí ó bá ní tàn tó fi tàn ò ní pẹ́ tán.
Àrẹ̀mọ Adéròmú, Àrẹ̀mọ Adéròmú, eré yìí eré ńlá ni.
Ẹ wá kẹ wá wò.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tiwa ní diaspora tẹ̀ ti wọlé, àtẹ̀yin tẹ̀ ń bẹ nítòsí, gbogbo yín ẹ máa bọ̀ wá o.
Ọ̀wá ilé, ọ̀wá ilé, ọ̀wá ilé, ìyàndá ẹlẹ́wù ẹ̀tù àbòkò lẹ́sí àkínmárin.